Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ojú yín dán.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ fún ìṣẹ́jú 3 láì sọ òyìnbó.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Ṣé ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Mo ti ṣe tán.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Omidan Gbémisọ́lá Àlùkò.
Wow, Gbémisọ́lá Àlùkò. Ẹ̀yin ńkọ́?
Abímbọ́lá.
Deborah.
Ẹ jẹ́ ọmọ ìlú wo?
Ọmọ bíbí ìlú Ọ̀ṣun State ní Iléṣà.
Ẹ sọ pé Ọ̀ṣun State. Kí ni Yorùbá?
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀yin ńkọ́?
Ìpínlẹ̀ Èkó.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Níbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Mọ̀dákẹ́kẹ́. Iléṣà.
Ìkòròdú.
Ẹ tó ọmọ ọdún mélòó?
18.
23.
18.
Yorùbá ní wọn kì í ka ọmọ fọ́lọ́mọ. Nínú ọmọ tí àwọn òbí yín bí, ipò kélòó lẹ wà?
First.
Má worry, mummy àgbọ̀, wàá máa ṣe bí àrìndìn.
Nínú ọmọ tí àwọn òbí yín bí, ipò kélòó lẹ́yìn wà?
Ipò kejì.
Ipò kẹta.
Ǹjẹ́ ẹ lè ka 1 2 3 dórí 20 fún wa ní Yorùbá?
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ọ̀kànlélógún, ọ̀kànlá, èjìlá, ẹ̀tàlá, ẹ̀rìnlá, àrúnlá, mẹ́rìnlélógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún, ọ̀kándínlógún, 20.
Ẹ jọ̀ọ́, kí ni 12 o'clock ní Yorùbá?
Aago 12.
12:30 ńkọ́?
Aago 12:30.
12:55 ńkọ́?
Mi mọ̀.
Aago kan kù ìṣẹ́jú 5.
Mi gbọ́.
Aago kan kù ìṣẹ́jú 5.
Kí wá ní local government àti federal government àti state government ní Yorùbá?
Ìpínlẹ̀ ìbílẹ̀.
Ìpínlẹ̀ ìbílẹ̀.
Àbí, no, ìjọba ìbílẹ̀. Sorry.
Èwo nìyẹn?
Ilé ìtẹ̀sán. Local government.
Local government ní kí lẹ pé local government?
Ìpínlẹ̀ ìbílẹ̀. Ìjọba ìbílẹ̀. Ìjọba ìbílẹ̀.
Federal government ńkọ́?
Èmi ò mọ̀ o.
Ìjọba àpapọ̀.
State government ńkọ́?
Ìjọba ìpínlẹ̀.
Ní báyìí, mo fẹ́ bi ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ní ìbéèrè ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ ẹ dẹ̀ máa dáhùn lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ ṣetán láti dáhùn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ńkọ́, àǹtí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ńkọ́, omidan?
Mo ti ṣetán.
Ní báyìí, màá béèrè ìbéèrè: èló ni ₦750 ní Yorùbá?
Mi ò mọ̀.
Èló ni ₦25 ní Yorùbá?
Èmi ò mọ̀ o. Mi ò mọ̀.
Èló ni ₦10 ní Yorùbá?
Pọ́n 10.
Yeah, I will soon beat someone's child.
Inú mi dùn fún àsìkò yín àti gbogbo àsìkò tẹ́ bá mi. Ẹ ṣé gan, mo dúpẹ́.